Aláròye máa wí o.
Àwọn aráàlú ti ń sọ̀rọ̀ lórí bí ààrẹ Amẹ́ríkà ṣe fẹ́ẹ́ kógun ja Nàìjíríà. Èyí làwọn ohun tí wọ́n sọ. Títí di bá a ṣe ń sọ yìí, ara ò rokùn, bẹ́ẹ̀ ni kò radìẹ fúnjọba Nàìjíríà lórí ìkéde kan tíjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe páwọn ń bọ̀ wàá kógun ja àwọn afẹ̀míṣòfò tó ń dà wọ́n onígbàgbọ́ láàmú lórílẹ̀‐èdè wa. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ló kéde pé ìjọba Nàìjíríà fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn tó ń pa àwọn onígbàgbọ́ nípakúpa, àti pọ́rọ̀ náà ti kọjá bẹ́ẹ̀ báyìí, àwọn ò sì lè káwọ́ gbéra máa wò ó mọ́ wọn. Lórílẹ̀‐èdè Nàìjíríà ti di ilẹ̀ tó fẹ́ àkíyèsí àti àmójútó. Látìgbà tíkéde náà ti wáyé lọ́jọ́ kìn-ín-ní oṣù tá a wà yìí níjọba ti ń sáré kiri, táwọn ọmọ Nàìjíríà pàápàá kò sì gbẹnu dákẹ́, tó ní kálukú ń sọ̀rọ̀ lórí ohun tí Trump sọ náà. Báwọn kan ṣe ń jó jàgínní yòdò tí wọ́n ń sọ pé ìgbésẹ̀ tó dáa níjọba Amẹ́ríkà fẹ́ gbé àti pé kò sóhun tó dùn tó, bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ o. Wọ́n lákàrà òyìnbó lọ́pọ̀ èèyàn ń wò lókè, wọn ò wo májèlé tó wà lábẹ́ rẹ̀ tó lè ṣekú pa ni. Ohun táwọn yìí ń sọ ni pé kì í ṣe péjọba Amẹ́ríkà náà ló ṣe bẹ́ẹ̀ fẹ́ràn Nàìjíríà bẹ́ẹ̀ o. Wọ́n nífẹ̀ẹ́ afádìẹ òdenu níbi kápá jẹ ló mọ. Àwọn tó wòye ọ̀rọ̀ yìí sọ pé ṣé Trump tó kórìíra èèyàn dúdú bíi kà sí nǹkan? Wọ́n ní ṣé Trump tó ti pè wá ní oríṣiríṣiì orúkọ tí ó sì rí ohun tó dáa kankan nínú Nàìjíríà tàbáwọn ilẹ̀ adúláwọ̀ tó kù ni yóò wá dìde lọ́sàn-án kan òru kan tí ó sọ pé wọ́n ń pa àwọn onígbàgbọ́, òun sì fẹ́ wá gbìjà wọn? Àwọn èèyàn náà sọ pé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà míì sọ pé ọ̀rọ̀ ìfẹ̀míṣòfò yìí kì í ṣe àwọn onígbàgbọ́ nìkan ló kúkú kàn, ó kà wọ́n tí kì í ṣe onígbàgbọ́ náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n dá àwọn onígbàgbọ́ ṣojú nílẹ̀ Haúsá, ṣùgbọ́n pa àwọn mùsùlùmí náà ni wọ́n ti pa, tí wọ́n sì ti dáná sun àwọn kan mọ́ mọ́ṣáláṣí pàápàá. Wọ́n láfi káwọn èèyàn ti bí ìṣáná kíyèsí oògùn lórí ọ̀rọ̀ yìí. Ojú táwọn kan fi wo ọ̀rọ̀ náà tí wọ́n sì fi ń sọ pé àfi kí gbogbo ọmọ Nàìjíríà kíyèsára kí wọ́n tóó gbàlù, kí wọ́n máa jó sí orí òjijì tíjọba Amẹ́ríkà fẹ́ ṣe fún wa yìí ni pé pọ́n ṣàkókò òde òjàre. Wọ́n níjọba Amẹ́ríkà kò torí àwọn onígbàgbọ́ fẹ́ wá sí Nàìjíríà. Wọ́n láwọn ìgbésẹ̀ kan tíjọba gbé láìpẹ́ yìí tí ò fẹ́ bá wọn lára mu ni wọ́n fẹ́ torí ẹ̀ wá. Wọ́n kàn sá sábẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni. Ká má gbàgbé pé láìpẹ́ yìí ní ìjọba Bọ́lá Ahmed Tinubu kéde pé gbogbo àwọn alágbàtà epo bẹntiróòlù tó bá fẹ́ gbépo láti ilẹ̀ òkèèrè wọ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ sanwó orí ìdá 15. Ìgbésẹ̀ yìí wáyé gẹ́gẹ́ bá ààrẹ ṣe sọ láti ṣe kóríyá fáwọn iléeṣẹ́ tó ń fọpo lórílẹ̀‐èdè wa, káwọn aráàlú lè máa bá wọn dòwò pọ̀, kówó sì máa wà nílé dípò tí ó fi máa bọ́ síta. Ìgbésẹ̀ yìí ni wọ́n ní yóò tún fún owó ilé wa lágbára sí i nígbà tó bá jẹ́ pé owó wa la fi ń ra epo, a ò ṣẹ̀ṣẹ̀ máa wá dọ́là kiri. Èkejì ni ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ Dangote, ìyẹn Aliko Dangote, sọ láìpẹ́ yìí pé àwọn yóò ṣe àmúgbòòrò sí iléeṣẹ́ ìfọpo àwọn débìí pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní nílò láti máa lọ ra epo tí wọ́n bá ti fọ̀ nílé òkèèrè mọ́. Ilé wa ni wọn yóò ti wà á tí wọn yóò sì fọ̀ ọ́, táwọn ọmọ Nàìjíríà ó sì máa rí lò bí wọ́n bá ṣe fẹ́, tí ò ní sí pé ó ń léwó tàbí pé wọ́n ń gbé ayédèrú epo wá láti ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí wọ́n ló ṣe máa ń rí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ lọkùnrin náà tún sọ láìpẹ́ yìí pé pẹ̀lú àwọn ètò tí ààrẹ Tinubu gbé kalẹ̀ yìí, àfi káwọn tó bá ní dọ́là ńlé tètè máa lọ ṣẹ́ sí owó náírà o, nítorí owó náà yóò máa wálẹ̀ sí i ní tó bá fi di pé owó náírà la fi ń ṣòwò epo bẹntiróòlù, kò sẹ́ni tí ó máa fi bẹ́ẹ̀ wá dọ́là kiri. Yàtọ̀ sí eléyìí, àwọn kan ń sọ pé àwọn ohun àlùmọ́ọ́nì ilé wa làwọn òyìnbó yìí ranjú mọ́. Wọ́n níjọba Tinubu ti fòpin sí gbígbé òrí lọ sílé òkèèrè, ilé wa ni wọ́n ti ń ṣe é báyìí, nítorí ilẹ̀ Nàìjíríà ló ní igi tí wọ́n ti ń mú òrí jáde jùlọ lágbàáyé. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń tà sílé òkèèrè ni tí wọ́n ó padà máa rà á lẹ́yìn táwọn ilẹ̀ òkèèrè bá ti fọ̀ sí òrí tán. Ṣùgbọ́n ní báyìí, Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí í fọ nǹkan rẹ̀ tí wọ́n sì ń tà síta. Láìpẹ́ yìí ni wọ́n tún ṣàwárí ohun àlùmọ́ọ́nì kan tí wọ́n ń pè ní lithium, èyí tí wọ́n ló wúlò gidigidi fún ṣíṣe àwọn ọkọ̀ tó ń loná, tó sì tún wúlò fún ìpèsè àwọn ohun tá à ń lò fún iná lóríṣìíríṣìí. Èyí náà wà nínú tí wọ́n ló fẹjú mọ́ àwọn ìjọba ilẹ̀ òkèèrè yìí tí wọ́n fi ń pariwo, tí wọ́n sì ń sá sábẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn láti fẹ́ wọlé sí wa lára. Àwọn òǹwòye sọ pé gbogbo àwọn orílẹ̀-èdè tí ilẹ̀ Amẹ́ríkà ti jáde láti ràn lọ́wọ́ ṣáájú ni wọ́n ti pa kádàrá wọn dà sáìdá, tẹ́kù ò ké bí eku, tẹ́yẹ ò sì ké bí ẹyẹ láwọn ìlú náà mọ́. Èyí ni wọ́n fi ń sọ pé ọ̀pọ̀ àwọn tó ń jó jàgínní yòdò sí ọ̀rọ̀ tí Trump sọ kò rò ó dáadáa. Ṣùgbọ́n o, Ìjọba Nàìjíríà ní ọ̀pọ̀ èèyàn di ẹrù náà rù ṣá o. Wọ́n láì ṣe déédéé ara ayé ló ń múni rántí ará ọ̀run. Wọn láwọn adarí wa ni wọ́n dá gbogbo ohun tó fẹ́ẹ́ ṣẹlẹ̀ yìí sílẹ̀ nítorí wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Ọ̀pọ̀ aráàlú ló ń jìyà tí ìṣẹ́ àtòṣì sì ń bá wọn fínra, ṣùgbọ́n tíjọba kò kọbi ara sí wọn. Orin bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ni wọ́n ń kọ. Ìyà gidi níjọba fi ń jaráàlú. Ìwà àbàjẹ́, ìkówójẹ àtàjẹbánu ti dá agbádá sí àwọn adarí wa lọ́rùn. Owó tí ọ̀pọ̀ wọn sì ń kó lọ sáwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé láti fi pamọ́ tó láti ṣohun tó dáa sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tó bá ṣe pé gbogbo àwọn ohun àlùmọ́ọ́nì tí Ọlọ́run fún wa ni wọ́n mójútó, tí wọ́n sì ṣàmúlò rẹ̀ fún gbáyégbádùn Nàìjíríà, àní bára wa níbi tá a ti bára wa yìí o. Àwọn tó sọ̀rọ̀ náà ní àwọn àjèjì ló pọ̀ nú àwọn tó ń wa àwọn ohun àlùmọ́ọ́nì yìí, tí wọ́n ń ba ilẹ̀ àti dúkìá àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń wà á jẹ́ láì ṣe ohunkóhun fún àwọn èèyàn ibẹ̀. Síwájú sí i, wọ́n ní ọwọ́ tíjọba fi mú àwọn afẹ̀míṣòfò ló jẹ́ kí ọ̀rọ̀ wọn dàbí ìrókò tí wọn kò tètè pẹ̀ka rẹ̀ tó wàá gbalé-gbàkó. Ọkùnrin kan sọ fún akọ̀ròyìn wa báyìí pé ṣèjọba yóò sọ páwọn kò mọ̀ páwọn olóṣèlú ló ń ṣàtìlẹ́yìn fáwọn Boko Haram? Ṣé wọn yóò sọ pé wọn kò mọ àwọn tó ń kówó kalẹ̀ fún wọn? Ṣe bọ́kùnrin Haúsá kan sọ ńgbà kan pé àwọn ṣèpàdé pẹ̀lú àwọn Boko Haram yìí, gómìnà kan sì wà nú àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wọn. Gbogbo àwọn tí àṣírí wọn tú lọ́jọ́sí, pàápàá jùlọ láyé ìjọba Buhari, kí ni wọ́n ṣe sí wọn? Ọ̀pọ̀ àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí ni wọ́n tún wà nílé ìgbìmọ̀ asòfin, tí wọ́n ń ṣe sẹ́nẹ́tọ̀, tí wọ́n ń ṣe gómìnà, tí wọ́n sì di àwọn ipò ńláńlá mú. Báwo lẹ ṣe wáá fẹ́ kí Boko Haram tán ńlẹ̀? Àbílùú kọ́ ni gbogbo wa wà nígbà tí olóògbé Muhammadu Buhari gbé ètò kan kalẹ̀ pé kí wọ́n máa kó àwọn tó bá ti ronúpìwàdà nù wọn sínú iṣẹ́ ológun, táṣìírí sì ń fojoojúmọ́ tú pé àwọn náà ni wọ́n ń lọ gbàbọ̀dè fún iléeṣẹ́ ológun. Ọkùnrin yìí ní iye àwọn onígbàgbọ́ tí wọ́n pa láyé ìjọba Buhari pọ̀ ju ti àsìkò yìí lọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Trump wà lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ Amẹ́ríkà ńgbà náà, ṣùgbọ́n tí ò ṣe ohunkóhun sí i. Oníjọba Nàìjíríà ló fọwọ́ fa ohun tó bá ṣẹlẹ̀ sí wọn. Ọ̀pọ̀ àwọn míín sọ pé ìhà tíjọba Nàìjíríà kọ sí báwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn onígbàgbọ́ kù díẹ̀ káàtó. Wọ́n ní àìjá ọ̀rọ̀ náà kúnra ló jẹ́ káwọn orílẹ̀-èdè àgbáyé fẹ́ẹ́ dá sí i. Béèyàn bá sì rí ohun tó ń ṣẹlẹ̀ ní Benue, Plateau, Kaduna àtàwọn ìpínlẹ̀ míì káàkiri lórí ìṣekúpani yìí, tọ̀hún kò ní í rò ó lẹ́ẹ̀mejì láti sọ pé ìgbésẹ̀ táwọn ará Amẹ́ríkà fẹ́ẹ́ gbé dára, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti ń sọ pé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ìmọ̀ràn lóríṣìíríṣìí làwọn ọmọ Nàìjíríà ti mú wá báyìí o. Wọ́n ní dípò tí ìjọba Amẹ́ríkà yóò kúkú fi ṣígun wá, kí wọ́n fún wa láwọn ohun èèlò ìjagun tó lágbára táwọn èèyàn wa lè lò láti kápá àwọn ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n ti di eegun ẹja sí wa lọ́rùn yìí. Bẹ́ẹ̀ ni wọ́n kìlọ̀ pé ká má rí ìgbésẹ̀ tí ààrẹ Amẹ́ríkà fẹ́ẹ́ gbé gẹ́gẹ́ bí ohun tó máa ṣe wá láǹfààní. Wọ́n lọ́rọ̀ wọn ò yàtọ̀ sí afúniládìẹ ẹ̀sìn tí fi gba odidi ewúrẹ́ lọ́wọ́ ẹni. Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò ilé wa tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Délé Fárótìmí ti jáde sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí Donald Trump fẹ́ẹ́ gbé. Ọkùnrin yìí sọ pé ṣíṣígun wá sí Nàìjíríà kọ́ ni ọ̀nà àbáyọ. Ó láwọn èèyàn yìí mọ gbogbo ohun tó ń lọ nílẹ̀ wa. Wọ́n mọ̀ páwọn orílẹ̀-èdè wọn káàkiri làwọn olóṣèlú ilẹ̀ wa ń kó àwọn owó tí wọ́n bá jí wá. Ó ní kí wọ́n bá wa fòpin sí eléyìí. Ó fi kún un pé àwọn aṣáájú ilẹ̀ òkèèrè gbogbo yìí mọ àwọn olóṣèlú oníwà ìbàjẹ́ tí wọ́n ń kówó wa jẹ. Ó ní kí wọ́n gbé wọn lọ sí kóòtù àgbáyé, kí wọ́n bá wọn ṣẹjọ́, èyí tọ́rọ̀ wọn bá sì jẹ mọ́ ẹ̀wọ̀n kí wọ́n là mẹ́wọ̀n, kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó lè mú ìwà ìbàjẹ́, ìkówójẹ kúrò ńlẹ̀ wa nípa fífòpin sí ìrànlọ́wọ́ tàbí àjọṣepọ̀ táwọn orílẹ̀-èdè kan fún àwọn tó ń kówó ilé wa jẹ. Ó ní bí wọ́n bá ṣe eléyìí, nǹkan yóò yàtọ̀ dáadáa nínú ìṣèjọba wa. Bákan náà ni ajìjàgbara ní Ọmọyẹlé Sowore ti sọ pé kẹ́nikẹ́ni má gbàlù kó máa jó lórí ohun tí Donald Trump fẹ́ ṣe fún Nàìjíríà o, nítorí ọ̀rọ̀ náà ò ní yàtọ̀ sí ọ̀rọ̀ ẹgbẹ̀jì tó ṣọmọ fún àgàn, ẹgbẹ̀jì náà ni ó padà gbọ́mọ náà. Ọkùnrin náà lọ́rọ̀ yìí yóò burú ju bá a ṣe wò lọ, nítorí wọn ò bánú re wá, nítorí àwọn àǹfààní tí wọ́n fẹ́ jẹ lórílẹ̀‐èdè wa ni, àti pé ńṣe lọ̀rọ̀ wọn yóò sì dàbí itún tó bá ti gbẹnu lẹ́mu báyìí, kò ní ṣẹ́nu kúrò ńbẹ̀ o. Wàhálà àti ìdààmú tí wọn yóò fún wa yóò burú ju oore tí wọ́n fẹ́ ṣe fún wa lọ. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀ Rabiu Kwankwaso ti sọ pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ilẹ̀ tí oríṣiríṣiì èdè àti ẹ̀yà parapọ̀ tí wọ́n ń gbé. Oníkálukú irú ilẹ̀ báyìí náà ni wọ́n máa ń ní ìdojúkọ wọn.
Ó wáá rọ ìjọba ilẹ̀ Amẹ́ríkà pé dípò tí wọ́n máa fi ṣígun wá sí Nàìjíríà, níṣẹ́ nílẹ̀ Amẹ́ríkà ìbá ran Nàìjíríà lọ́wọ́ pẹ̀lú àwọn ohun èèlò ìjagun ìgbàlódé tó lè kápá àwọn afẹ̀míṣòfò yìí, dípò ìdúnkuuku lajà mọ́ni tí wọ́n ń ṣe, èyí tó tún lè ba nǹkan jẹ́ sí i. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó jáde ṣáájú láti ẹnu ọ̀kan nínú àwọn agbẹnusọ iléeṣẹ́ ààrẹ Bwala ni pé ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé tí í ṣe ọjọ́ 4 oṣù yìí ni Ààrẹ Tinubu yóò gbéra lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣèpàdé pàtàkì kan pẹ̀lú igbákejì ààrẹ orílẹ̀-èdè náà Jd Vance láti fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ ọ̀hún kí wọ́n sì fi eegun òtòlò tó. Ṣùgbọ́n Aláròye gbọ́ pé Tinubu ò ṣetán àti lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà báyìí o. Wọ́n níbi ìpàdé pàtàkì mi-ín ló ń lọ lórílẹ̀-èdè South Africa. Kò tí ì sẹ́ni tó mọbi tí ọ̀rọ̀ náà máa yọrí sí.